Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa, where we upload daily. I'm going to drop the link of both channel in the comment section area. Just click on the link, it will take you to the channel. Press subscribe when you get there and on your notification bell as well, so you can get notified whenever I post videos over there. Thank you so much, guys, for joining me once again today. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Thank you, thank you, thank you, thank you. So guys, let us move on. On today's episode of SMC with Arewa, ẹ jẹ́ kí a sọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórí àwọn social media wa. Ẹ bá mi wá nǹkan fìdílé àbí kẹ́dẹ̀ fìdílé nǹkan ni. Thank you so much, guys. So let's move on. Let's talk about this issue of Tampan with their press ṣe conference àbí interview de la máa pè ní, with their press conference or press interview, talking about the suspension of Iyabo Ojo and Nkechi Blessing, and also saying one or two things about ṣé Baba Ijesha issue and the rest of it. And now, before I go on, I think this is going to be the last time I will say, let me say it very, very well. To the team Baba Ijesha, this is to the team, breaking news to the team Baba Ijesha. You people are fond of always saying, Princess set him up, kiniko, kiniko. The thing is, Princess has never denied that she didn't set Baba Ijesha up. Like, that is the first interview or the first video of I mean, of Princess coming out to talk about the issue. That is what she said. She set him up. Òun pé kó wá pé òun fẹ́ gbéṣẹ́ kan fún òun ti set camera sílẹ̀. She has already said it that she set him up. It is a known fact. She's not denying it. It is a known fact. So I mean, let's just quick say that Princess set Baba Ijesha. Princess already said she set Baba Ijesha up. It is a known fact. She said it with her mouth. Ó set ẹ̀ up, ó ti sọ, kò deny ẹ̀. Ó ní òun set ẹ̀ up, ó ti fẹnu ara ẹ̀ sọ. So it is not as if she denied it àbí she saying it in the one corner corner. That was the first thing that she explained when she first came out to explain what happened. Ó sọ òun set her up. So ẹ má máa sọ pé wọ́n set her up. Ẹni tó set her up ti sọ pé òun set her up on a very good day. So kò sí irọ́ nínú ìyẹn. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú bí mo ṣe ń bá rò mí lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Concerning the issue of Tampan, initially, number one, Tampan, tó bá ní ká sọ dáadáa, that interview àbí the press conference that you tabanika yọ ti Nkechi Blessing kúrò nú ẹ̀ o, because me, I am indifferent about that one. Apart from the me, I don't exactly the pinpoint of what that press conference is about. Me, I don't know, but they said in Mr. Jide Kosoko's page that they are speaking about Baba Ijesha issue and some other things, and I'm like, why are you people talking about Baba Ijesha issue already? The leader, be the chairman of Tampan, when Baba Ijesha issue happened, Mr. Latin came out and said, Miss kí ló ti ń pè, Baba Ijesha Ọlárẹ̀wájú, that he is not a member of Tampan. So he's not a member of Tampan. You guys have already denied him. Ẹ̀yin Tampan ti deny ẹ̀, olórí Tampan ti bọ́ta pé kò ń ṣọmọ Tampan, so ẹ ti deny ẹ̀ already. So I don't understand why tẹ̀sí wá ń ṣe press conference in talking about this issue. Is you guys already denied him that he's not part of you people from day one. Your chairman said it. So why now sef? Why you doing the interview? Why the press conference now? Ṣé ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà ti jáde tán? Because mi ò fi pẹ́ ní láti hold press conference lórí ẹni tó sọ pé kò kí ń ṣe member yín, tẹ́ ti deny láti gbà tí ó ti ní ìṣòro tí gbogbo yín sá fún already. Ìyẹn lọ bẹ́ẹ̀. Concerning the suspension of Iyabo Ojo and Nkechi Blessing, I want to talk about the Nkechi Blessing. I don't know why we are all, or social media is making a buzz out of the suspension of Nkechi Blessing.
Who is Nkechi Blessing that they cannot suspend? Ta ló ń jẹ́ Nkechi Blessing? Ta ló mọ Nkechi Blessing rí? Ta ló sọ the star? And again, they analyzed or stated it is not because of Baba Ijesha issue that Nkechi was, you know, that Nkechi Blessing was suspended over. No, it's not because of Baba Ijesha issue. Nkechi did not even carry Baba Ijesha issue on head the way Iyabo Ojo and the, you know, and one and some other people did. Ṣé Nkechi Blessing sọ̀rọ̀ àbí ṣó ó gbaná jẹ lórí ọ̀rọ̀ Baba Ijesha ni tẹ́ máa ṣe máa feel pé bóyá because of Baba Ijesha, because she spoke about Baba Ijesha is the reason why she was suspended? It has nothing to do with Baba Ijesha. It has nothing to do with Baba Ijesha. Okay? And I saw her husband, àbí her boyfriend, àbí her husband. Look at the post that that one post. Honorable Mr. Ekiti, Honorable. He said, let me read what he wrote. "Before you attempt to silence her or frustrate her, kindly be ready for me." Who is you? Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Kí láṣọ ẹ̀ nílé ilé aláró, Mr. Ekiti? What your association has shown is pure misplaced priority and the relation of duties. Ẹjọ́ ẹ̀kọ́ association tí Nkechi yẹn tí wọ́n ń sọ̀rọ̀ lórí yẹn, tí wọ́n bá gba Nkechi, ṣe bọ́ ọmọ Igbo ní Nkechi àbójọ́ ọmọ Yorùbá? Is Nkechi a Yoruba person? Is she not Igbo? Because the Yoruba accommodated and gave her the fame. Àbí ta ló mọ Nkechi? Who know who Nkechi is? Who gave her the fame? Báwọn kan ṣe jìyà nínú industry kí wọ́n tó lórúkọ, ṣé Nkechi jìyà rẹ̀ ní? Ṣé torí pé kò tẹ̀ rí kíní wọ́n kàn fún láyè, wọ́n kàn fàyè gbà á? Misplaced priority after tán ti sọ di star tán. I respect all elders without fear because no human being is God. It is a pain to the heart knowing that wisdom is applied but fully present. She's my soulmate, and the moment you are breaking her, then be ready to break me. Mr. Honorable, if you want to use this kind of suspension to trend or to build your political career, you have failed. Ẹ̀yin ọmọ Èkìtì, over to you. Pálapàla. Wọ́n ń wíru, òun náà ń wíru. Are you people, where are all you people when this Nkechi was making a video disregarding and cursing all the members of Tampan then? Where was she? At least she would have isolated the person who offended her rather than lashing up offensive insults on that association, on the same association that gave her the fame that she's enjoying today. On that association that gave, and already they explained that when she first had the issue fighting with Lege, they cautioned her. Nkechi came out on this cyberspace and started lashing, saying a lot of derogatory words on Tampan, on the body of Tampan. They cautioned her then. She will come out and start saying a lot of things. Where were you people? You people did not see all those when she was updating for Tampan then. Gbogbo yín ẹ̀ rí yẹn. Ṣé ẹ gbogbo yín yẹn ẹ rí yẹn? At first, she was suspended with Lege. She started updating her status. She was saying a lot of negative things against the group. She was calling them names. Even then, remember, she had an interview with Kemi Olunloyo that she was talking down against Tampan. She does not even know the meaning of Tampan. She said it openly, to disgrace Tampan. This is, it has nothing to do with that. And she's standing with the victim. Kò sí kankan tó kàn ọ̀rọ̀ victim àbọ̀rọ̀ Princess àbọ̀rọ̀ Baba Ijesha nínú ọ̀rọ̀ Nkechi rárá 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 rárá. It has nothing to do with it. Because the association of Tampan had not for once even supported Baba Ijesha. For you people now to be thinking maybe because Nkechi Blessing is supporting the victim against Baba Ijesha is the reason why she was suspended. Wait, are Tampan even suspecting? Are Tampan supporting Baba Ijesha? Did Tampan did anything for Baba Ijesha case? Tampan disassociated themselves from Baba Ijesha. So why would you be thinking that Tampan is suspending somebody because of Baba Ijesha that they themselves, they don't even support, that they've already dislocated from them from me? Ẹ máa wádìí nǹkan. You people should try and investigate something before you jump into conclusion. It has nothing to do with Nkechi fighting with the victim àbí being with Baba Ijesha. Tampan has nothing to do with Baba Ijesha. They already deny Baba Ijesha. They never supported Baba Ijesha for once. Gbogbo wa la mọ̀ lórí cyberspace yìí. So kò ní kankan ṣe pẹ̀lú pé ó ń support victim Baba Ijesha àbí kò support Baba Ijesha. Kò ní kankan tó ń ṣe pẹ̀lú ẹ̀. It has nothing to do with it. You have been stepping, Nkechi has been stepping on the toes of a lot of Yoruba people.
And you think that you just go away with it because you've seen the fame that they gave you. Because you've seen the fame. You are in their industry. You should learn to behave yourself. You should learn to behave yourself. Nkechi is enjoying the privilege. You people made her star. Ta ló mẹni tó ń jẹ́ Nkechi? Why tí o ṣe lọ sí Igbo industry kó lọ di star níbẹ̀? She was talking down on Tampa and she was saying a lot of things because pé ó ń bá Lẹ́gẹ́ jà, wọ́n dẹ̀ suspend òun àti Lẹ́gẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ó bẹ̀rẹ̀ sí ní update fún wọn, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ó tún ṣe interview, ó tún sọ pé òun mọ̀kàn tó ń jẹ́ Tampan. Ó tún sọ pé, okay, since you are not a member of them, now that they say that they suspend you, why should you have headache? Why tí gbogbo yín ṣe ń gbàgbẹ́ ní gbàgbá ọtí? Ṣèbí wọ́n ní kò ń ṣe ara wọn, so why tí ó ṣe ń dùn tán bá sọ pé wọ́n suspend ẹ̀? Why tí ó ṣe ń dùn níbẹ̀? Ọmọ Ìgbò tí a fún ní fame, tí wọ́n fàyè gbà, ó bá bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣe kíni, ó bá bẹ̀rẹ̀ sí ní lọ máa tẹ̀lẹ̀ ṣàbùṣàbù, ó bẹ̀rẹ̀ sí ní lọ máa kọ́ wọ́n bọ̀ òun lójú. Tí ọmọ Yorùbá bá tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn, èwo ní títí ẹ̀ ń bẹ̀? Kí ló kàn bẹ̀? Ìjọ́ wo lòun join industry? Ìjọ́ wo ló di star? Ta ló sọ di star? Ta ló mọ̀ rí? Ìjọ́ wo ló di star? Èmi làwọn Mọ́tọ́lá Ìkẹ́hìndé, gbogbo àwọn yín ní Ẹ̀dó, they have all been suspended before. Why did the internet not break because of them? Me, I'm indifferent about Nkechi or no, because Nkechi is not ẹ̀yin lẹ fún láyé jẹ. Tata ló mẹ́ni tó ń jẹ́ Nkechi? Kí ni right Nkechi ní kó ó lè máa sọ̀rọ̀, talking down on the same industry that made you the fame that you have today? Who know you before? Kò ń ṣe Yorùbá industry náà ni wọ́n fàyè gbà ẹ́ ni tó o sọ pé òun ṣara wọn tó bá ní wọ́n suspend ẹ̀, kí ló tó ṣe ń dùn ẹ̀? Kí ló tí gbogbo yín ṣe ń pariwo ẹ̀ kiri? Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ti Ìyábọ̀ Òjó tí wọ́n suspend, èmi ò ní ti ìyẹn òun, mo ti sọ̀rọ̀ sáwọn Tampan síwájú wípé ṣe tẹ̀rí press conference tó ń ṣe yẹn kò ní tèmi, kò ní ìwúlò, because it's just like medicine after death ni. Kò ní ìwúlò lójú tèmi, kò ní ìwúlò. Ṣùgbọ́n lórí ti suspension Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó wọ́n ní kò kí ń ṣe ara wọn náà. Nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe tó dẹ̀ ṣe, maybe because of ọ̀rọ̀ tó sọ sí bàbá Ọlọ́fà Iná. Bàbá Ọlọ́fà Iná náà sọ tí wọ́n ti wọ́ bọ́ta, wọ́n ti apologize. Ìyábọ̀ Òjó náà ti bọ́ta, ó ti apologize sí bàbá Ìjẹ̀ṣà náà, I mean sí bàbá Ọlọ́fà Iná and the rest of it. Ṣẹ̀rí àwọn yẹn, Yorùbá ni wọ́n, wọ́n máa settle ara wọn. Nkechi Blessing, ẹ wo ẹgbẹ́ ọ̀rọ̀ yẹn dànù jàre. Ta ló ń jẹ́ Nkechi Blessing tí gbogbo yẹn kò tẹ̀lé wọn update fún? Who is Nkechi Blessing? Ẹ já tẹ̀síwájú. Sure, we all saw the ongoing raiding or issue in Dubai at the moment. Listen to what this guy said.
There are many people working. Once you are in Nigeria, they will be running from you. Hushpuppi own dey, Woodberry own dey. They still say some Nigerians go, they do cultism for Saja. That one still dey there. Now, some girls go kill local. And now, wetin dey happen for Nigeria wey be say Yoruba people dey say, okay, oh, the Fulani people dey kill them, so they wan get their own Yoruba nation. Now, you guys go kill a local driver, a Cameroonian. They are just arresting everybody, busting, for God's sake. What is the problem of you people? This is a high time for every Nigerian, every good Nigerian to be calling out of on others so that they will know that you are not all the same. They will know that we are not all the same. What is the problem of you people? They are arresting every blacks now. Do you want them to send us back home? Now they block Nigeria and other your brothers and sisters that want to come in. They block Ghana. Why don't they block Benin Republic?
Nigerian man, bóyá Yorùbá ni, I don't know the nationality that he is, lamenting bitterly concerning what is going on in Dubai. It's still this June that the issue of cultism occurred in Dubai, that Igbo people, they carry cult to go Dubai, they go to kill themselves. Ní ìlú onílùú. We are all shouting Nigeria is bad, Nigeria is not good. You are privileged to travel out of Nigeria. You can't carry go another country, see what you are going there to be doing. Wọ́n tún wá ní pé àwọn girls tún kóra wọn jọ, wọ́n tún lọ pa local. By local, what it means by local is ọmọ onílùú, ọmọ UAE, like ọmọ onílùú. It's just like saying that Nigerians kill an American in Nigeria. Ọmọ onílùú, they are local, they are the ones, àwọn ọmọ onílùú gangan ni local. Now they are saying that they are raiding all Nigerians.
Now, how do we sit them down to be telling them that these people that committed all these things are Igbo and not Yoruba o? Yoruba, these people are Biafra nation people o. We are Oduduwa people. There's nothing called Nigeria o. How do we tell them now? You are privileged. Now, all that your same brothers and sisters that are going now, they cannot enter. The ones that are there legitly, that are doing legit working, now they are chasing everybody to leave their country. Just imagine that. Would you blame them? You leave your country to go to another country to go and be doing all those kind of things there. And yet you complain that your country is not good. But you go to a country that is good. Look at what you are going there to be doing. Ẹ máa ti bà ibì kan jẹ́ fún àwọn kan káwọn kan tó débẹ̀. Ẹ máa lọ lé onílùú, ẹ máa lọ máa bàlú onílùú jẹ́ nítorí pé ìlú tí yín ò dáa. Ẹ wà lọ lé onílùú tó dáa, ẹ máa débẹ̀, ẹ lọ máa babẹ̀ jẹ́. Ẹ ń gbé cultism lọ sílùú onílùú. Ẹ̀yin obìnrin, ẹ kóra yín jẹ, wá pa odidi ọmọ nílùú. Imagine. Ẹ jọ̀ọ́, imagine. Kí la fẹ́ wá ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí? Is this not a disgrace? You call yourself Nigerians. You will leave and go to another country. Look at what you are going there to be doing. Look at there what you are going there to be doing. Is it really because your country is not good? Because you go to a country that is good, look at what you are doing there. If you are not doing fraud, you'll be doing this, you'll be doing that.